Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn, àwọn kan máa bínú o, but òótọ́ ọ̀rọ̀ sọ pé kọ́ máa sọ òun. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ ni pé àjò ṣìṣe. Kò sẹ́ni tó kì í ṣáájú o, ẹ má ṣì mí gbọ́ o. Kò sẹ́ni tó kì í ṣáájú because èèyàn kan sọ òun ṣáájú. Mo ní kó kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì ẹ nígbà míì, kéèyàn kankan máa wà ń bẹ, àjò ni. When you pray to God or whoever you believe in is àjò. But the only thing tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn tó máa ń ṣáájò tó yẹ pé ìwà wọn ó kù díẹ̀ káàtó. Àwọn kan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Èmi ò sọ pé kí o má ṣáájò o, but àjò tó ń ṣe, ṣé o yẹ iṣẹ́ ọwọ́ ẹ wò? Ṣé o yẹ iṣẹ́ ọwọ́ ẹ wò? Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Because a lè máa dẹ́ṣẹ̀ unless tó yẹ pé orí onítọ̀hún yìí ò pé, tó ní psychological problem. Ó lè má bá tọmọ ọlọ́mọ jẹ́ kó lóun ṣáájú tí pé kí tí ẹ lè dà, kó lè dá o. Tonítọ̀hún yẹn ò lè dá o. Òun bá tọmọ ọlọ́mọ jẹ́, ó fẹ́ kí tọmọ ẹ dà, kó lè dá o. Òun bá ayé ọkọ ọlọ́kọ jẹ́, ó lè fẹ́ kí ayé ọkọ ẹ dà, kó lè dá. Òun bá ayé ìyàwó oníyàwó jẹ́, ó fẹ́ kí ayé ìyàwó ẹ dà, kó lè dá. Because nǹkan tá a bá gbìn láyé òun la máa ká. Even àwọn tó sì ń ṣe dáadáa, not 100% o, kò sẹ́ni tó ń ṣe 100% dáadáa o, but àwọn kan wọ́n sì ní integrity, wọ́n sì kígbe pọ̀ Ọlọ́run pé kọ́lọ́run kó gbàdúrà wọn, wọn ò mú kà mọ́ ìwà wọn. But tí wọ́n tún jẹ́ kà kẹ́ni má ní, o lè sòótọ́ ọ̀rọ̀. Àjò yẹn ò lè ṣiṣẹ́ fún ẹ. Má yẹ kí n tan kó má tan ó kàn tán rẹ jẹ ni o. Then lómi tó bá pay attention sí àjò pé òun ṣáájò, for example, òun ṣáájò pé kò níṣẹ́ 6 years nsìn, ò dẹ̀ tí ì níṣẹ́ yẹn, òun sùn sínú ilé, ó kọ application sẹ́ni ibi iṣẹ́ o, òun gbàdúrà bẹ́ẹ̀ pé Ọlọ́run ló máa sọ̀kalẹ̀ wá employ ẹ. Àjò yẹn ò lè ṣiṣẹ́. There's some àjò tá a máa ń ṣe tó yẹ pé kò lè ṣiṣẹ́, bí àjò kọ́ lọ́n fún ẹ lówó bó tó wà nínú ilé ẹ, òun sùn, òun hánrún, àwọn ẹgbẹ́ ẹ ti jí láàárọ̀ kùtùkùtù, wọ́n ti gbọ̀nà bí iṣẹ́ wọn lọ. Àjò yẹn ò lè ṣiṣẹ́. Ọlọ́run máa ń wò wò ẹ̀dá ni láti dáyàn ní ẹjọ́ ńgbà míì ni. Ó lè máa wùwà burúkú kó máa kígbe pọ̀ Ọlọ́run. No, because some people, they don't have conscience. They are just devil incarnate. Kò sórúkọ méjì. They are eager to throw you under the bus. They are eager to fẹnubà tìyàn jẹ́. They are eager to purọ́ mọ́ ẹ. Gbogbo owó tó yẹ kó fi kọ́lé, àjò lọ fi ń ṣe. Wọn ò dẹ̀ rí ojútùú àjò náà, and they still continue wasting money. When are you going to stop? When are you going to stop? Gbogbo owó tó yẹ kó fi kọ́lé, tó yẹ kó fi ṣí business, tó yẹ kó fi tọ́ àwọn ọmọ ẹ lọ sí school, ẹlòmíì ò tiẹ̀ gbajúmọ̀ ọ̀rọ̀ ààrẹ, ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ mọ́. Àjò ló kàn ṣe, á kò máa fún àwọn tó ń gbàdúrà, babaláwo, á kò máa fún wọn lówó bẹ́ẹ̀ pé àwọn ló máa save ẹ. They are not going to save you. You're going to save yourself. It's high time you wake up and just sit down by yourself pé àjò tí mò ń ṣe láti jọ kí ló rí ẹ̀? I've been doing this àjò, same àjò. For example, ẹlòmíì ṣáájò fún ìyàwó ẹ̀ kó love ẹ̀, but 20 years ní oṣù wà lẹ́nu àjò, ìyàwó ẹ̀ ò love ẹ̀. Òun ṣáájò fọkọ ẹ̀ kó love ẹ̀, 34 years oṣù wà lẹ́nu ọkọ yẹn, kò change. Òun ṣáájò fọkọ ẹ̀ fún ẹ lówó, ó láwọn sí ẹ, ó dẹ̀ ń ṣe fáwọn aráàta. Owó tó fi ṣáájò yẹn, can't you just put it together kó fi ṣe nǹkan tó tangible fún life rẹ̀? Àwọn kan máa bínú sí yìí o, because a lot of people wọn fòótọ́ ọ̀rọ̀. Èmi ò sọ pé kí wọ́n má ṣáájú, nǹkan tí mò ń sọ kọ́ ni ẹ̀, but ṣáájú pẹ̀lú orí pípé. Nǹkan tó ń ṣáájú fún yìí, máa pay attention sí pé mo ti wà ní ìdí àjò yìí for 7 years, ṣó yield any result? You have to be asking yourself, ṣó yield any result? Kí ọkọ mọ̀ máa waste owó ẹ̀ and your time.
Kò sẹ́ni tó fẹ́ ṣáájú fún ẹ tó yẹ pé ó máa gbọ́rú ara ẹ̀, tó máa fi sílẹ̀, tó máa jẹ́ pé òwúrọ̀ tiẹ̀ ló máa jẹ́ priority. No, Ọlọ́run má mú wa o. Ẹ yẹ ká ṣe nǹkan kan pẹ̀lú orí pípẹ́. Lómi tó bá jókòó sí, tó yẹ pé ẹni tó ní làákàyè kó tẹ̀ ní ẹ, "Okay, let me just sit down one day. Àjò tí mo ti ń ṣe láti 50 years ago, jẹ́ kí n máa tẹ itemize ẹ̀, kí n kọ amount ẹ̀." Á rí i pé owó yẹn, ó lè kọ́ mansion sí Lẹ́kì, ó lè kọ́ mansion sí Banana Island. Bó tẹ̀ fẹ́ lọ síbẹ̀ yẹn, á tiẹ̀ tún mú un lọ síbi gíga ni. Ó lè kọ́lé sí Ìbàdàn, ó lè kọ́lé sí Abẹ́òkúta, ó lè kọ́lé sí Ìjẹ̀bú, ó lè kọ́lé sí Èkó, anywhere l'Èkó tó yẹ pé you live comfortably in that house and you know it's yours. Just be good and believe that somebody up there is watching you. Mo ń ṣáájú bó ti kà ní ẹ́, o ò mọ ìwà wù, òpùrọ́ ní ẹ́, kẹ́ni má ní ní ẹ́. You full of jealousness, bitterness, enviness. You spoil people's name, you lied about people, and you want God. Ọlọ́run ò ń ṣọ̀dẹ̀ o. You want God to listen to you. You just wasting your time. Àwọn òyìnbó á ní repent. Just repent and focus on your life. Pray. Ọlọ́run ní mú gbogbo wa o, a lè ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out ire.